Ẹ bèè lọ́wọ́ Kàmọ́ Poverty pé kí ló ti achieve láyé ẹ̀, because tí Kàmọ́ Poverty bá ní talent, this is not the right time to water down a critical question that Very Dark Man was asking. This is right time to cancel everybody identified with Iyabo Ojo until Iyabo Ojo give us what transpired between herself, her bed warmer Polo, and Mohbad.
Ẹ̀yin tèmi, ó ti di wọ́wọ́wọ́ lórí Kamo State báyìí o. Orí Kamo State ní gbogbo rẹ̀ dà lé lórí bí arábìnrin tí a mọ̀ sí Lizzy Anjorin bí ó ṣe jáde tí ó lọ attack rẹ̀ o. Bí lẹ́yìn ìgbà tí Kamo State lọ, ó lọ collaborate pẹ̀lú Ìyábọ̀ Òjó. Látìgbà yẹn náà ni Lizzy Anjorin ti bẹ̀rẹ̀ sí ní drag rẹ̀. Ó ti fẹ́ drag gbogbo ẹ̀yìn Kamo State jẹ tán o. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká wo nǹkan tí Lizzy sọ.
And let me tell you something. Most people tí Ìyábọ̀ Òjó ń lò lénìí, wọ́n jọ ṣe EndSARS ni o. Wọ́n jọ pa àwọn ọmọ ọlọ́mọ dànù. Wọ́n jọ ṣe EndSARS ni.
Ìyábọ̀ Òjó ni. Tí epo bá tán mọ́ mọ́tò lẹ́nu, Ìyábọ̀ Òjó ni. Ṣé wàá fẹ́ gbọ́? Ìyábọ̀ Òjó ọ̀hún yàbọ̀, kì í sọ̀rọ̀ ẹnìkan o.
Má bàa bọ̀.
Tí fíìmù yóò bá ti ta, Ìyábọ̀ Òjó náà ni.
Òun wà nínú.
Yes, ẹ jẹ́ bí.
Ṣé ń gbó lórí burúkú ọmọ ọba ni wọ́n ní kẹ́ ẹ wá wo fíìmù lẹ́yìn tán jọ gbé Mohbad lọ sí mọ́ṣúárì, tán bẹ̀rẹ̀ sí ní bu òkú ọmọ ọlọ́mọ tà. Wọ́n ní kẹ́ ẹ wá jókòó, kẹ́ ẹ wá wo fíìmù gẹ́gẹ́ bí aláìníròònú, gẹ́gẹ́ bí olórí burúkú ẹ̀dá tẹ́ ẹ jẹ́. Wọ́n ní kẹ́ ẹ wá wo fíìmù gẹ́gẹ́ bí ẹni tí ò rí nǹkan rere fowó ṣe, kó jókòó kó wá wo fíìmù gẹ́gẹ́ bí ẹni tó wáyé asán. Wọ́n ní kó wá wo fíìmù gẹ́gẹ́ bí ẹni tó rí White Palace tí Lizzy Anjorin àtọkọ ẹ̀ là mọ́lẹ̀, tí irú òun ẹ̀ láyé, tí òun ẹ̀ lọ́run, tó dẹ̀ fi irú ẹ̀ tọrọ ẹ̀, tó fi irú ẹ̀ tọrọ fọ́mú ẹ, tó fi irú ẹ̀ tọrọ fọ́kọ ẹ. Wọ́n ní kó jókòó kó wá wo fíìmù lẹ́yìn ìgbà tán jọ pawọ́pọ̀ tán gbé Mohbad lọ mọ́ṣúárì. Wọ́n ní kí wọ́n jókòó kó wá wo fíìmù. Ṣebí wọ́n ráṣọ tí Lizzy Anjorin wọ̀ lọ sí party Zimama gẹ́gẹ́ bí ẹni tó wá wòran ẹgbẹ́ ẹ̀ láyé, tí wọn náà ò fẹ́ wọrú aṣọ yẹn. Wọ́n ní kó máa bọ̀ kó wá wo fíìmù. Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ṣe kú ni. Wọ́n ní kó máa bọ̀ kó wá wo fíìmù. Mohbad tó kú kò kan àwọn. Ìyábọ̀ Òjó kú ti gba enough donation. Wọ́n ní kó máa bọ̀ kó wá wo fíìmù. Tán bá fi fídíò bọ́n ṣe kun Mohbad hàn ẹ́, tó bá pàdé Ìyábọ̀ Òjó, o ò ní fún ní chance kó escape. Tán bá fi fídíò bọ́n ṣe ń kun Mohbad hàn ẹ́, in the name of autopsy, in the name of autopsy, tán bá fi fídíò bọ́n ṣe ń kun Mohbad, bọ́n ṣe gbé àkélé orí ẹ̀, bọ́n ṣe gbé chainsaw tán fi là á sí méjì, gbogbo bọ́n ṣe yọ ẹ̀dọ̀ ẹ̀, tí wọ́n yọ ìfun ẹ̀, gbogbo bọ́n ṣe ń yọ part ara ẹ̀, tán bá fi fídíò ẹ̀ hàn ẹ́, wàá mọ̀ pé gbogbo ẹ̀dá tó bá pè Ìyábọ̀ Òjó sí òde, àbí tó bá pè Ìyábọ̀ Òjó sí fíìmù, àbí tó ní nǹkan kan ṣe pẹ̀lú Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀, wàá rí pọ́lọ́wọ́n máa fi kú ọmọ dá ẹ lóró. Wàá rí pé ẹ̀san máa ké lórí ẹ, ẹ̀san máa ké lórí àwọn ọmọ ẹ̀. Wàá rí moment tí Mohbad face ikú one on one ní òru ìjọ tó kú. Tó o bá mọ bí Mohbad bó ṣe bẹ̀bẹ̀ fún ẹ̀mí ẹ̀, tó bá dẹ̀ wò ó láti ilẹ̀ ni Mohbad ti sọ pé òun ò fẹ́ kú, ẹ help òun, I don't want to die. Tó bá lọ tún fídíò yẹn gbọ́, wàá mọ̀ wípé Ìyábọ̀ Òjó àtàwọn ọmọ ẹ̀ àti anybody tó bá wà identify mọ́, ọ̀run á fi kú ọmọ dá wọn lóró. It's a matter of time. Sùúrù máa ń ṣòro ṣe ni. Ìtawà sọ lẹ́ni máa jọ ariwo létí yín. Ó ti yé yín. Remember, I warned you guys before Ìyábọ̀ Òjó pa Mohbad. I create enough awareness. I warned every one of you.
I told all of you, but because I don't have blogs, because I don't know how to create WhatsApp group, but because I don't know how to hire jobless youth, you all refuse to listen to me.